إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم وسائر المسلمين من النار ومن كل عمل يقرب إلى النار. اللهم آمين. Adúpẹ́ fún Ọlọ́run, akí Ọlọ́run, àyìn Ọlọ́run, ọba àlékè ọlá, ọba elétò lórí ayé, bàláàánú, bàláforíjì, bá tí máa gbọ́pẹ́ ẹni, bá tí máa ń kẹ́ni, pẹ̀lú gbogbo àwọn ìròyìn tọ́lọ́run fi ròyìn ara rẹ̀, àtàrà rẹ̀ náà fi dúpẹ́ fún Ọlọ́run. Bákan náà, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga jùlọ, ó ròyìn Ànábì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n èyí tó fi jólúborí náà ní ìwà dáadáa. Òun náà lẹni tí fi ń níwà dáadáa ju gbogbo ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run wáyé lọ. Ọlọ́run kó dákun bá wa sàlékún kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, àtòun àti àwọn ìyàwó rẹ̀, àti gbogbo àwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn aráalé rẹ̀, àti gbogbo àwọn ọmọ, àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam títí fi wá dòní àti títí láyéláyé. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run kó sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ tí a sì ṣe àsọ̀látù fún òjíṣẹ́ ńlá Muhammad, a kí àwọn tí Ọlọ́run yàn àwọn sí di ètò yìí, látọ̀dọ̀ àwọn tí ń ṣe ìnáwó iṣẹ́ tá ń ṣe yìí, kí Ọlọ́run bá wa sàlékún dáadáa wọn, Ọlọ́run kó sàlékún àrísìkí àti ìkẹ́ àtowó wọn. Látara èyí tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run gbogbo èyí tí ọmọ kò ní díẹ̀ díẹ̀ tí ọmọ jáṣiṣe nínú wa wọn àti nínú ṣe wọn, Ọlọ́run sábà forí ẹ̀jì wọn. Wọ́n láì tó tóbi yìí, èyí ńlá tí wọ́n ń ṣe yìí, tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n ń gba bí kọjá lọ láti máa wá ju ohùn, láti máa wá ju ọ̀rọ̀ sínú afẹ́fẹ́, tọkùnrin ń gbọ́, obìnrin ń gbọ́, ọmọdé ń gbọ́, àgbà ń gbọ́, ìranú ilé ń gbọ́, ará àta náà ń gbọ́. Kí ni wọ́n ń gbọ́? Wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run. Kí ni wọ́n ń gbọ́? Wọ́n ń gbọ́rọ̀ Ànábì wa Muhammad, èyí tí ó máa jẹ́ ìmọ̀nà fún wọn, tí ó máa tarí wọn sójú ọ̀nà rí. Tẹni tí ó hùwà dáadáa tẹ́lẹ̀ yóò tara èyí tí wọ́n ń gbọ́ yìí, yóò sì dóníwà rí. Ẹni tí ń hùwà dáadáa tẹ́lẹ̀, òun náà yóò tún máa lékún wà dáadáa rẹ̀ látara wá sí tí àwọn àfa ńláńlá, àwọn àfa kàbìtìkàbìtì, àwọn àgbà àfa onímímà tí wọ́n fi wá ń yé wa ní àyè tí a ń bẹ yìí. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run má sábà ṣàlékún ọlá àwọn tí ń ṣiṣẹ́ yìí, kọlọ́run jó wọn máa pọ̀ sí i, kọlọ́run jẹ́ mi wọ́n gùn, tí wọ́n ń jẹ́ ìkẹ́ oore tí fi ń dáa ju oore ayé lọ.
Òun náà ni oore tí alkiyama Ọlọ́run sábà ṣe fún wọn. Torí pé oore táyé bó tilẹ̀ kó pọ̀ tó, bó tilẹ̀ kó pẹ́ tó, ọjọ́ kan ọjọ́ kan yóò padà wá tán náà ni. Àmọ́ oore tí alkiyama ewu ni olópin, kò síbi tí ó tàn, kò síbi tó ti fẹ́ dúró sí, ghayru mamnu, ìkẹ́kan ni tí ò ní tán láyéláyé náà ni oore tí alkiyama. Bẹ́ẹ̀ da Ọlọ́run kan bá wá sí wọ́nranwọ́nran rẹ̀ tó bá lọ kó sínú yàrá alkiyama, àfá bí àná ò ti ní tán fún náà nù ni. Ọlọ́run abẹ́ọ́ àwọn ọmọ bàbá wa Saifu Àríkọ́ṣe tí wọ́n ń ṣe ojúṣe, tí wọ́n ń ṣe alámòójútó lórí ètò yìí, tí wọ́n ń ṣe ìnáwó rẹ̀ ní gbogbo ìgbà, Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa wọn àti ìdùnnú wọn, ilé wọn, ọ̀nà wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láíláí. Àwa tara bẹ́ẹ̀ wá bẹ́ Ọlọ́run, àwọn stars tọ́lọ́run yàn tí wọ́n ń tan ìmọ́lẹ̀ sójú ọ̀nà náà fún wọn, tí wọ́n ń darí ètò náà, tí fi ń sin, tí fi ń ṣe ètò, tí fi ń gba dáadáa ṣíṣe ní gbogbo ìgbà. Ọlọ́run kó dákun, Ọlọ́run bá ṣàlékún dùnú àtayọ̀ wọn. Náà ni àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, kọlọ́run wò àláfíà ara, àjíǹde ara, àlékún nínú mà, àlékún nínú òpó, àlékún nínú ọlá, àlékún nínú owó, nínú ìkẹ́, nínú àrísìkí, Ọlọ́run bá wa ṣe fún yín. Àlékún nínú bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe fún yín. Ọlọ́run títí ń kọ́ yín títò rẹ̀ látẹ̀yìn bọ̀ wá, Ọlọ́run má kọ̀dí àyè má ṣe sí yín o. La ilaha illallah. Mo wá kí gbogbo àwọn àfáà yányán tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà tá a wà yìí, bílẹ̀ bá ti mọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n mọ̀ lọ náà wọ́n mọ̀ bọ̀ láti wá ṣe wá sí, láti wá sọ̀rọ̀ Ọlọ́run sàgbáyé láyé tí a ń bẹ yìí. Ọlọ́run bá ṣàlékún dáadáa yín o. Ìmọ̀ yín Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i, àrísìkí Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i, gbogbo ẹ̀mí àlàáfíà Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan yín. La ilaha illallah. Ọlọ́run tó wá ṣe yín ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ yín kò ní jẹ́ ìmọ́lẹ̀ tí ń mọ́lẹ̀ fáwọn ẹlòmíì tẹ́yìn náà ò ní tara rẹ̀ mú ìmọ́lẹ̀, Ọlọ́run ò ní ṣe tí ń bẹ̀ láyéláyé. Ọlọ́run kó wá dákun, Ọlọ́run bá tẹ̀mọ́lẹ̀ sínú ọkàn kọ̀ọ̀kan àwa náà. Bá a ti wá ń pè àwọn èèyàn sójú ọ̀nà tọ́lọ́run yìí, bá a ti ń pè wọ́n pé kí wọ́n gbọ́rọ̀ Ànábì wa Muhammad, kí wọ́n sì tẹ̀lé rẹ̀ sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ náà la tún pera wa náà. Ọlọ́run abẹ́ọ́, má jẹ́ wọn fẹ́ wa kúnnú aljanna lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. La ilaha illallah. Má jẹ́ àtọ́nà òkà tó wọnú aljanna látúbi Ọlọ́run wọlá jẹ́ kan ṣe Ọlọ́run wọlá agbára Ọlọ́run. Mo wá padà wá kí àwọn tí ń bẹ nílé iṣẹ́ yìí, táwọn náà mójútó àyè tá a wà yìí ní gbogbo ìgbà, tí wọ́n ń darí rẹ̀, tí wọ́n ń tún ṣe, tí wọ́n ń gbà án, tí wọ́n jẹ́ ọmọ yáyì kó sì máa ṣe é gbọ́. Iléeṣẹ́ náà ò ní jóná. Gbogbo wọn látòkè délẹ̀, Ọlọ́run kó bá wa san lẹ́san olóore, Ọlọ́run bá wa san lẹ́san dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àtàrísìkí àti àlàáfíà àtẹ̀mígùn àti ìṣínà rẹ̀, Ọlọ́run má sábà sífẹ́ ní kọ̀ọ̀kan wọn. La ilaha illallah. Oore táyé, oore tọ̀run, dákun jáwọn náà ó lè rí inú ìta ń ṣe yìí. La ilaha illallah. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìwà ní bẹ́ẹ̀lú ọ̀rọ̀ láyé ní rántí gbogbo àwọn tí wọ́n ń jòkó, tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n bá Sunna TV, tí wọ́n bá sábà láti máa wo ní gbogbo ìgbà. Akí ẹ̀yin náà o, akẹ́yìn bàbá wa, bẹ́ẹ̀ náà la kẹ́yìn ìyá wa, akí ẹ̀yin ẹlẹgbẹ́ wa, bẹ́ẹ̀ náà la kẹ́yìn àbúrò wa, tẹ̀yìn ẹ̀gbọ́n wa, gbóyin la kí yányán. Bákan náà a tún kí ẹ̀yin ọmọ wa tí ẹ nífẹ̀ẹ́ sáyè yìí, ìfẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run má yọ kó nà kàn yín láyéláyé. Torí pé nínú tó lè jẹ́ kẹ́yàn máa yé gbé, tó lè jẹ́ kẹ́yàn palẹ̀ má di alkiyama, òun náà ní kíni, òun náà ní kẹ́yàn máa gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Bẹ́yàn bá ń gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, yìí ń já sí pé yóò lè máa múra àti palẹ̀ mọ́, yóò lè máa kó nǹkan rí, nǹkan gidi sínú báàgì tó gbé dání tó fẹ́ gbé lọ alkiyama. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run yìí náà ni ó máa yí wa po, ọ̀rọ̀ Ọlọ́run yìí náà ni ó máa júwe ohun tó dáa fún wa, òun náà ni ó sì máa kọ́ ohun tí ò dáa fún wa. Ọlọ́run wá ní kẹ́yìn máa wá jókòó sídìí ẹ̀kẹ́ máa gbọ́. Àwọn ẹlòmíì ìdí bọ́ọ̀lù làwọn máa gbé tiwọn, bọ́ọ̀lù làwọn máa wò, ẹlòmíì orin ni ó máa wò. Àmẹ́yìn ti bá Sunna TV, ẹ ti bá sábà, kì í ṣàyè bọ́ọ̀lù, kì í ṣàyè eré, kì í ṣàyè orin. Bí bá ṣe pé kí ni àyè ìmà, kí ni àyè ẹ̀kọ́, àyè ìtanijí, àyè fi ẹsẹ̀ ẹni lé ojú ọ̀nà tó tọ́ àti ojú ọ̀nà tó yẹ, àyè tẹ́yìn bá ti ń wo bíi ní gbogbo ìgbà, èyàn ó tara rẹ̀ jèrè láyé, yóò sì jèrè lálùkìyàmà. Bẹ́ẹ̀ bá ń wo ní gbogbo ìgbà, èèyàn ò ní rí khasara, èèyàn ò ní rófò láyé yìí, èèyàn sì ní rí òfò lálùkìyàmà. Àmọ́ gbogbo ìtókù tó máa mú wá láwọn àyè míì, bẹ́ẹ̀ ó bá tiẹ̀ rí èrè díẹ̀ ń bẹ̀, òfò bẹ̀ mọ́ ń pọ̀. Mo kí yín ẹ̀yin tí ẹ̀ ń wo Sunna TV ní gbogbo ìgbà, Ọlọ́run bá wa kí yín o, Ọlọ́run kí ó ṣàlékún ìdùnnú àti ayọ̀ ẹnìkọ̀ọ̀kan yín. La ilaha illallah. Naam, ẹ̀yin yá wa lọ́tún lósì, ẹ̀yin bàbá wa, èyí tí yóò máa jẹ́ ọ̀rọ̀ tí a mú wá fúnra wa, òun náà ni arribuhu wal khasara. Arribuhu wal khasara Fi khilali surat al-asr aw ar-ribh wal khasara kama fi surat al-asr. Wọ́n ní pé ar-ribhu òun náà ní èrè ń jẹ́, èrè ká jèrè là ń pè ní ribhu, kẹ́yàn jèrè, èrè ní jẹ́bẹ̀. Wal khasara, òfò, àdánù, àṣẹ ìbá, àwa yìí rí, òun là ń pè ní khasara, kẹ́yàn ní pert, gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó. Èyí tá ń pè ní ribhu lọ́dọ̀ àwọn olóyìnbó náà ní benefits. Àmọ́ kẹ́yàn ní khasara òun ní pé kí ni o, kẹ́yàn ní pert. Khasara yìí ó wá nítumọ̀ lọ́pọ̀lọpọ̀, oríṣiríṣi ni, ó sì ní àwọn majalat lọ́pọ̀lọpọ̀. Bákan náà inú suratul Asr, wa suratul Asr súra kan ní tọ́pọ̀lọpọ̀ wa mọ̀, ó kéré ní mùsùlùmí tí ó mọ̀ suratul Asr, nítorí pé ń bẹ nínú àwọn suratul èyí tó kéré nínú alukur'ani, ń bẹ nínú àwọn suratul kéré nínú alukur'ani. Ohun tó wá mú wa mú ọ̀rọ̀ yìí wá òun ni pé kathiru minna man yadhunnu anna al-khasarata fil amwal wa tijara aw anna al-khasarata fi faqdi al-awlad wa dhawi al-quraba aw anna al-khasarata fi fawati mansibin aw ja'in aw nahwi dhalika. Àwọn èèyàn láyé tó ní tá ń lò ń gbà pé ohun tá ń pè lófò àti àṣẹ ìbá àwa yìí rí àìrí kankan láyé kéèyàn pàdánù láyé yìí, wọ́n kó sórí pé ẹni tó ti lówó tí ò lówó rí òun ló pòfo, ló pòfo, ló dẹni òfò, ló dẹni àdánù. Àwìtìjára, àbẹ́ tó ti ní ọjà tí ń tà tí ò ní má, àbí ẹni tó lọ́mọ tọmọ rẹ̀ wá dẹni tó jálulẹ̀ tó kú lẹ́ẹ̀kan náà, àbó lọ́mọ ọmọ náà ti máa ń ṣe fún tẹ́lẹ̀ tọmọ náà ò gbọ́ tiẹ̀ mọ́, wá rò pé ohun tí ń jẹ́ òfò àtòfò nìyẹn. Àbí ó pàdánù nínú ọ̀kan nínú àwọn aráalé rẹ̀, ó wá gbé sórí pé à òfò mọ́lélẹ́ yìí, àbí ó rí pé tọ̀ ipò kan tí ń bẹ lórí ẹ̀ tẹ́lẹ̀, ọ̀gá kan tó jẹ́ tẹ́lẹ̀, wọ́n gba ipò yẹn lọ́wọ́ rẹ̀, wọ́n yọ ìjẹ́ yẹn, wọ́n yọ ṣíà yẹn, wọ́n yọ kóńdí ẹ̀ tí ò rí jòkó lé lórí ẹ̀ mọ́, ó wá rò pé bóyá òun pàdánù ní nì. Bàbá fẹ́ sọ fún á ní èyí tó rí nì, àdánù kékeré kan lèyí tó nì, àdánù kékeré kan lélẹ́yìí nù jẹ́, èyí wọ́n ṣe àdánù tó tóbi kan, ó fẹ́lẹ́. Torí pé ohun tí a fi pè ní àdánù tó kéré òun ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ìgbà wo mọ́kù rẹ̀ ò tiẹ̀ ní wá kú, ìgbà wo mọ́tàn rẹ̀ lówó rẹ̀ ò ní tán, ìgbà wo lówó ò ní tán, ìgbà wo làlàáfíà ò ní tán lára rẹ̀, ìgbà wo lẹwà tí ń rù káàkiri ayé tí fi ń tan ara rẹ̀ jẹ, tí fi ń tan ẹlòmíì jẹ, ìgbà wo ẹwà náà ò ní tán, ìgbà wo nípò tí wọ́n gbé sí tí ò ní fipò náà lẹ̀, ìgbà wo ni ò ní fipò náà lẹ̀ tẹ́lẹ̀, tí ò bá fipò ńlẹ̀ ipò padà fi ńlẹ̀ ńjọ́ kan, gbọ́n kí ní tá a sọ yìí, ìgbà wo ni ò ní tán. Èwo ní jẹ́ òfò àti àdánù tó tóbi? Pàtàkì túmọ̀ rẹ̀ òun náà ni kéèyàn ṣòfò ìkẹ́ ti ọ̀run, èyí òun ní jẹ́ òfò pàápàá àti àdánù. Kéèyàn wá ṣòfò ìbádà àti wà dáadáa láyé yìí, kéèyàn ti jẹ́ni tí ń sin lọ́hun tẹ́lẹ̀ kó wá dẹni tí ò sin lọ́hun mọ́, àbó ti jẹ́ni tí ń hùwà rí tẹ́lẹ̀ ó wá dẹni tí ò hùwà rí mọ́. Hadhi khasaratun ma ba'daha khasara. Èyí là ń pè ní òfò àti àdánù tí òfò mi ò gbáwájú rẹ̀, tí àdánù mi ò sì gbáwájú rẹ̀. Ìwọ tó ti níwà dáadáa táyì ti mọ̀ ọ́ lórí ìwà rẹ̀, ìyẹn aláàánú ni ọ́, náwó náwó la mọ̀ ọ́ látànà, ẹni rẹ̀ la mọ̀ ọ́ látànà, ẹni tí ń ṣe dáadáa ni ọ́ látànà, àmọ́ kí ló wá bá ọ débi pé ihun tá a ti bá sábà lọ́dọ̀ rẹ̀ àtúnrí lọ́dọ̀ rẹ̀ mọ́ ní dáadáa nínú wa rí. Ìwọ la mọ̀ lánàá pé kírun kírun ni ọ́, ìwọ ní gbàwẹ̀gbàwẹ̀ lánàá, ìwọ lẹni tí yẹn náfìlà lánàá, ìwọ lẹni tí ń ṣe sàrà lánàá, gbogbo ohun dáadáa tó ń ṣe tó tan mẹ́sìn lánàá, ó wá jáwọ́ bẹ̀ wò sí mọ́ lẹ́nìí. Hadhi khasaratun dunyawiya haqiqatul hasara. Èyí pàápàá náà ni ó máa jẹ́ òdodo òfò àti àdánù tí fi ń le jù, tí fi ń burú jù. Kìí ṣe ní tó sọnù sí, kìí ṣe ní tíyàwó rẹ̀ sá lọ, kìí ṣe ní tọ́mọ kú sí, kìí ṣe ní tílé rẹ̀ tó kọ́ tó bàjẹ́ la. Bí bá ṣe pé ẹni tó pàdánù wáre tó sì pàdánù ìbádà, ìhun náà ló jẹ́ ní òfò. Bákan náà èyí tó wá jẹ́ hakikatul khasara, khasara tí fi ń jẹ́ tòdodo, tí fi ń tóbi jù, òun náà ni khasaratul akhirah, Òun náà ní òfò àti àdánù talkiyama, khasara yawmal kiyama, òfò àti àdánù lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kiyama. Nígbà tó ṣe wàhálà láyé ń bí títí títí, gbogbo ohun tó ṣe yányán, ó wá gbàgbé, yálà ó gbàgbé pé tọ̀ ìṣẹ̀mí kan tún bẹ tá a ṣe nígbà tá a bá ti kú, bóyá ó gbàgbé ni, bóyá ìmọ̀ ni ò jẹ́ ó dá mọ̀ bẹ́ẹ̀, àbí pé ọmọ ó gbàgbé ọmọ bẹ́ẹ̀, àmọ́ ṣàìtánù náà ló darí ẹ̀ títí ó fi kó lè ayé, ó wá kó láyé orí nǹkan kan ṣe wá lọ díwájú Ọlọ́run. Àbó wà láyé ló wá ń ṣiṣẹ́, ló wá rò pé bóyá iṣẹ́ tó ń ṣe ni náà lòun ó fi gbádùn lálẹ́ kìyàmà. Kálá ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, ó wá dálẹ́ kìyàmà wá ní èyí tó ṣe lásán ni òfo ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Èyí wọn ní fi ń jẹ́ khasara tó tóbi jù, nítorí pé inú tó bá ti wọ̀ ń bẹ̀ yóò máa jọ́ kan nu méjèèjì, ìmọ̀ kọ́ máa gba apá ọ̀tún, èyí ní jẹ́ àlùjánnà, kọ́lọ́mọ́sà fi wá sínú wọn, àbí kọ́ máa gba apá òsì, èyí ní jẹ́ iná, Ọlọ́run kó dákun mọ́jà bá wọn bẹ̀ láyéláyé. Tó bá wá wọ àlùjánnà, àlùjánnà rẹ̀ ti gbére, khalidina fiha, a máa bẹ́ńbẹ̀ títí ayé ni. Peter ń bá wá wọ iná, àfà iná di gbére fún, kọ́lọ́mọ́jà bá wọn kópa ń bẹ̀, la ilaha illallah. Then èyí wọn ní fi hàn pé òfò àtòfò tí òdodo tí pàtàkì, òun náà ni talkiyama, ibi tá a dojúkọ tá ń lọ. Àti ẹni tó pàdánù wárí láyé yìí, àti ẹni tó pàdánù ẹ̀sìn tí ó lẹ́sìn mọ́ ohun tí ń ṣe láyé yìí, àwọn tí wọ́n pàdánù ayé, tí wọ́n pàdánù alkiyama náà nù ni wọ́n padà máa wá ṣe àbámà lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́ṣà kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Èyí náà ló fà á náà ni wọ́n fi pè wá ṣàkíyèsí wípé ká bára wa sọ̀rọ̀ níbi òfò yìí àti àdánù yìí tí Ọlọ́run kó gbogbo ẹ̀ papọ̀ jọ sínú súrà kan, inú súrà al-Qur'an. Ọlọ́run kó gbogbo ẹ̀ papọ̀ sínú súrà kékeré kan, súrà kan tí ò ju àyà mẹ́ta lọ, súrà tí ò ju àyà mẹ́ta lọ. Àmọ́ súrà yìí ó pàtàkì, ó sì bàbàrà. A rí kan pé àwọn sàhábà wọn ò ní ìpàdé ara wọn níjọ́ wọn àná, èèyàn méjì nínú àwọn sàábé wọn ò ní ìpàdé ara wọn kí wọ́n jọ dúró kí wọ́n sọ̀rọ̀, àbí kí wọ́n jòkó kí wọ́n sọ̀rọ̀, àyàfi kí wọ́n máa parí ọ̀rọ̀ wọn pẹ̀lú kíni, pẹ̀lú súrà yìí. Ọ̀kan nú wọn yóò máa ké súrà yìí sójú ẹnì kejì rẹ̀. Àwọn méjèèjì wọn ò ní ké papọ̀, ọ̀kan nú wọn ni ó ké súrà yìí. Bí bá ti ń ké, òun náà ń gbọ́. Bí bá ti ń ké, ẹni tí ń bẹ́ ń dùn wájú rẹ̀ ń gbọ́, yóò wá parí ẹ̀bù ṣe. Ẹni tí a ké fún ni yóò wá kẹ́ni tó ké fún ni pé ọmọ ṣeun, mo kí ọ. Nítorí kíni? Nítorí àti pé ní sákìyèsí ni. Súrà yìí ṣe pàtàkì. Béèyàn bá kọ́ tọ́lẹ̀ síbi tí ń sùn, tí ń wò ní gbogbo ìgbà, nítorí kó má bàa gbàgbé, fàbíhà wà ni'ma, yóò jẹ́ àǹfààní fún. Tọkọ́ tọ́lẹ̀ mọ́ dára rẹ ibi tó ti ń jòkó, tó ti ń darí ilé rẹ, àbó ń darí ètò kan àbí níbi iṣẹ́ kan ní tọ́lẹ̀ mọ́ bẹ̀. Ó máa wo súrà ní gbogbo ìgbà láti máa pera ẹ sákìyèsí, nítorí pé la budda min muhasabati nafs. Súrà yìí náà ni ó máa pè ọlọ́bẹ̀ ní gbogbo ìgbà níbi ìṣirò iṣẹ́ ẹ̀mí ẹni. Èyí wọn náà ni ó máa jẹ́ máa rántí pé ayé tá a wà yìí kò síre kan bẹ́ẹ̀ o, àyàfẹ́ tó bá ṣe báyìí tó ṣe báyìí nìkan ni ó máa rírí ń bẹ̀. Gbogbo alamọ súrà ni wọn náà ni a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wal Asr innal insana lafi khusr illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbà tí Ọlọ́run ṣe tán láti kó gbogbo Àlùkùránì yányán lápapọ̀, gbogbo ohun tí Àlùkùránì kó dání nítumọ̀, lálàyé, ní ẹ̀kọ́, ní ìpenisákèésí, ní ìgbé ìjánimọ́, ìjágbémọ́, ní ẹ má ṣe léyìí, ẹ má ṣe léyìí ní kẹ́ẹ̀sì, gbogbo ẹ̀yányán Ọlọ́run pa gbogbo ẹ̀ papọ̀ níjọ, ó sì kó sínú súrà kékeré yìí ìtàmọ̀ sí Suratul Asr. Inú ẹ̀ láti bira wa ní ọ̀rọ̀ mẹ́rin kan, ìbéèrè mẹ́rin. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé ẹ rí i pé súra ní Ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀ bil qasam, wal qasam òun náà ní ìbúra. Ọlọ́run búra níbẹ̀rẹ̀ súra yìí, ó sì ní tìtorí tó fi búra ń bẹ̀. Ìpè wá ṣàkíyèsí ìpàtàkì ọ̀rọ̀ tí ń bọ̀, ìbàbàrà ọ̀rọ̀ tí ń bọ̀, ká lè kákún pé ọ̀rọ̀ tí ń bọ̀ yìí ọ̀rọ̀ tó tóbi ni o, ọ̀rọ̀ tó fẹjú ni o, ọ̀rọ̀ tó kẹnu ni, ọ̀rọ̀ tó lè jí nílà káyé ni, ọ̀rọ̀ tó lè pè ní ṣàkíyèsí ni, ọ̀rọ̀ tó lè jẹ́ kéèyàn dá nǹkan mọ̀ pé eléyìí ń tó dáa ni, eléyìí ń tí ò dáa ni. Òun náà ni ọ̀rọ̀ tí ń bọ̀ wá. Ọ̀rọ̀ tí pé bẹ́yàn bá mú dání tó pọn dání dáadáa, yóò dẹni ìkẹ́láyé, yóò sì dẹni ìkẹ́láyé kìyàmà. Òun náà ni ọ̀rọ̀ tí ń bọ̀ yìí.
Náà ni pé a kọ́kọ́ sọ fúnra wa náà, limadha aqsama al-mawla azza wa jalla bil Asr fi hadhihi as-sura. Kí nìdí tí Ọlọ́run fi búra níbẹ̀rẹ̀ súra yìí pẹ̀lú al-asr? Bákan náà a túmọ̀ nípa ma huwa al-asr, kí ni túmọ̀ al-asr, a mọ̀ nípa rẹ̀. Wa ma haqiqatul khasara, kí wá ní pàtàkì àti pàtó àti tóbi ohun tá a mọ̀ sí òfò àti àdánù tí ń bẹnu súra yìí. Wa ma haqiqatur ribh, táwa lẹni tó jèrè ń bẹ, tá lè rè tó dá ń bẹ nínú súra yìí èyí tá a fẹ́ kà fúnra wa yìí. Suratul Asr, orúkọ rẹ̀ ní máa jẹ́ bẹ́ẹ̀, orúkọ súra náà ní máa jẹ́ bẹ́ẹ̀. Ó kójọ látara àyà mẹ́ta bí mo ti wílẹ̀ kan ní. Súra kan ní makiyatun, ó sọ̀kalẹ̀ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lílẹ̀ Mẹ́kà, torí pé àyè méjì Ànábì ti gba wáyí. Ó gba àwọn wáyí kan nílẹ̀ Mẹ́kà, ó lọ gba àwọn wáyí kan nílẹ̀ Madina. Èyí tó gbà ní Madina lọ́pọ̀lọpọ̀ èèyàn la máa sábà pè ní Madaniya. Súra tó sọ̀kalẹ̀ ní Madina náà nù ni. A máa wá wo èyí tó sọ̀kalẹ̀ ní ìlú Mẹ́kà, èyí tí máa kó dání jù, òun náà ni ọ̀rọ̀ nípa àkídà, òun náà ni ọ̀rọ̀ nípa ìmọ̀ Ọlọ́run lọ́kan, òun náà ni ọ̀rọ̀ nípa ìmọ̀ fi nǹkan míì fi kún Ọlọ́run, òun náà ni ọ̀rọ̀ nípa ìṣe Ọlọ́run lẹ́yọ̀kan ní gbangba àti ní kọ̀rọ̀ wa àti nínú ẹ̀mí wa, nínú ọ̀rọ̀ wa, nínú ìrìn wa, nínú oúnjẹ wa, ní gbogbo ohun tá a bá ṣe láyé, ká ṣe Ọlọ́run lẹ́yọ̀kan. Fi rububiyyatihi wa uluhiyyatihi, níbi kíni o, níbi ìgbà pé Ọlọ́run lọ́ba tó dá wa, gbogbo tí mẹ́láyé Ọlọ́run ló ní, kájẹ ká mu Ọlọ́run ló ní, ìlàlàáfíà Ọlọ́run ló lálàáfíà tá ń lò lára wa, gbogbo ẹ̀yányá Ọlọ́run ló ní kíní ìyányá. Èyí ni rububiyya rẹ̀. Amaluhuluhiyya, òun náà ní ìbádà rẹ̀. Gbogbo ohun tá a bá sìn, tá a bá jọ́sìn fún láyé, kò sí ohun tó dá ń bẹ̀ tó ju Ọlọ́run lọ. Ọlọ́run nìkan ló yẹ ká sìn, gbogbo èyí tó kù ká kó dànù. Torí pé àwọn Lárúbáwá kí Ìsìlámù tó dé, madha kanu ya'budun, kí ni táwọn náà ń sìn gbà náà? Akanu ya'budun Allaha wahda? Kalla, àwọn náà ò sìn lọ́hun láṣọ. Kí làwọn ń ṣe ń gbà ní? Àwọn náà ní àwọn òòṣà rẹpẹtẹ táwọn náà ń sìn kó di pé Ìsìlámù dé ọba wọn. Ibi tí wọ́n wá dá sí òun ni pé àwọn ò dára wọn padà sí ibi àánú tí wọ́n wà tẹ́lẹ̀. Wọn ò láwọn fẹ́ jí ẹ̀wò òòṣà bàbá táwọn, àwọn Lárúbáwá ò ṣe bẹ́ẹ̀. Wọn ò láwọn fẹ́ padà lọ pé kíní kan ní ìṣẹ̀ǹbáyé lọ́dọ̀ táwọn, àwọn Lárúbáwá ò sọ bẹ́ẹ̀. Kí ló fà tí wọn ò fi lọ padà jí òòṣà padà lọ́dọ̀ wọn? Ni pé ọpọlọ wọn pé púpọ̀ jù. Nítorí pé wọ́n kọ́ra náà òfò àti àdánù tí ń bẹ nígbà tí wọ́n ń sìsì kún sí tí Ìsìlámù ò tí ì dé. Wọ́n kọ́ra náà, wọ́n fi wọn ra wọn wò, àwọn ìwà burúkú ni, ìwà tí ò dá ní tí ń bẹ kí Ìsìlámù tó dé lọ́dọ̀ wọn. Àwọn àṣekúṣe, àwọn àwàkúwà, àwọn ìrìnkúrìn, àwọn ìjẹkújẹ, ìrònú burúkú ni tí ń bẹ nígbà ní kí Ìsìlámù tó dé, wọ́n mọ̀, wọ́n sì kọ́lẹ̀ fún wọn, wọ́n kà á. Nígbà tí wọ́n wá kà yìí, èyí náà wá ń jẹ́ sábàbí tí wọ́n ò fi lè dẹ́ ẹ̀mí padà síbẹ̀. Nítorí pé èèyàn ni wọ́n yẹn làwa náà lọ́dọ̀ tiwa. Ọmọ bá nínú náà nù. Torí pé Ìsìlámù tẹ́rí ni àjòjì ẹ̀sìn níjẹ́ lọ́dọ̀ ládọ́ pàpà náà. Àwọn náà ní ẹ̀sìn tiwọn náà nípìnlẹ̀ tẹ́lẹ̀, àjòjì níjẹ́ lọ́dọ̀ wọn. Báwa bá ń sọ lé ní pé ẹ̀sìn Islam àjòjì ni, ẹ̀sìn ìbílẹ̀ ní ẹjá lọ́ọ̀dí rẹ̀. Àìmọ̀mọ̀ pàtàkì aburú tí ń bẹ níbi ẹ̀sìn ìbílẹ̀ lánàá lọ́dọ̀ àwọn bàbá tàná, èyí náà ló fà làwa ọmọ tòní látún fi ń sáré lọ́bẹ̀. Ẹ̀sìn ní ìsìnkú sí àná lọ́dọ̀ àwọn ògbóni wa bàbá wa tàná, ibo ló bá wọn dé? Bàbá sì wo ẹ̀yìn tá a wo orí pa tí ń bẹ ńlẹ̀, àṣà ìmọ̀ pé kíní yóò pè wá lọ́dọ̀ wa. Kì bá dáa káwa náà ṣe kíní ká ṣe gẹ́gẹ́ bí wọn ládùúgbò wa táwọn ò padà lọ sí di ìṣẹ̀ǹbáyé tiwọn lọ́dọ̀ tiwọn náà lọ́hùn. Tẹ́ pé Ìsìláàmù tó dé wá bá wọn, òun náà ni wọ́n dìrọ̀ mọ́ láti ìgbà tí Ìsìláàmù ti wọ̀ wọ́n títí fi wá dòní. Náà ni ìkẹ́ wọn fi ń pọ̀ sí, ní àánú Ọlọ́run fi ń pọ̀ lọ́dọ̀ wọn, ó wọ́n ń pọ̀ sí, ọlá wọn ń pọ̀ sí, Ọlọ́run sì ń gbé wọn lékè. Gbogbo tí ń jẹ́ ṣòro, Ọlọ́run máa ń gbé wọn lékè. Bẹ́ẹ̀ yẹn bá dúró ti Ọlọ́run, Ọlọ́run yóò dúró tó wà rẹ̀. Àmọ́ ẹ̀ rà wá lọ́dọ̀ wa, àwa ń ti wa ègbò, Ọlọ́run ti là wá, Ọlọ́run ti yọ wá kó nù síkúnsì, ó yọ wá kó nù jẹkújẹ, ó yọ wá kó nù mukímu, tọ́lọ́run fi gbé Ìsìlámù wá bá wa níbi táwa. Ńgbà wa gba Ìsìlámù, àwọn bàbá wa tí wọ́n gba Ìsìlámù lánàá, tí wọ́n ṣe Ìsìlámù dáadáa, ẹ̀rí báyé wọ́n ti rí. Ẹ wá rí àwa tá a wá gba Ìsìlámù, tá a wá padà sẹ́yìn, tá a nítọ̀ ẹjá lọ wòsàn báyé, ẹjá fi kún un tá ń sìn, ẹ̀rí báyé wọ́n ti rí. Èyí tí ń da ni pé ká dúró tì lọ́hùn sàn án, wọn ní fi ń da jù.
Ọlọ́run tá a wí yìí, òun náà ló wá fi súra yìí ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó fi ní wal Asr innal insana lafi khusr. Ọlọ́run ló ń fi al-asr fi búra. Wa ma'na al-asr, ìtumọ̀ ohun tá a pè ní al-asr, ìtumọ̀ bíi mẹ́ta ni àwọn afáàrí fún gbólóhùn wal Asr. Ó ní ìtumọ̀ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀rí apá kan nínú àwọn èèyàn wọ́n ní ohun tí wọ́n pè ní wal Asr, àárín ìrọ̀lẹ́ ni wọ́n pè bẹ́ẹ̀. Àwọn apá kan pè bẹ́ẹ̀ pé àárín ìrọ̀lẹ́ ní nǹkan bíi aago 4 bẹ́ẹ̀ lọ ní nǹkan bíi aago 7 àṣálẹ́. Àwọn kan sọ pé ìtumọ̀ wal Asr náà nù ni. Bákan náà tún ní ẹ̀rí àwọn ẹlòmíì wọ́n ní wal Asr ń ti ń jẹ́ ayé yányán òní jẹ́ wal Asr. Gbogbo ayé njọ́ ayé ti bẹ̀rẹ̀ débi táyọ̀ lọ parí sí wọn náà ní jẹ́ wal Asr. Àwọn apá kan míì àwọn ní ohun tí ń jẹ́ wal Asr òun náà ní ìbá àsìkò tẹ́dà ọba lò láyé, àsìkò rẹ tó lò Ọlọ́run fi búra. Á túrọ̀ àwọn ẹlòmíì tí wọ́n sọ yí pé Ọlọ́run lóhun fi irun àlásàrì fi búra wal Asr. Wọ́n wá rú lọ lọ́pọ̀lọpọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Elmuhim, èyí tó wá ṣe pàtàkì ń bẹ̀ òun náà ni pé wal Asr àsìkò ni ń jẹ́ bẹ́ẹ̀. Ó jẹ́ orúkọ kan nínú àwọn orúkọ àsìkò. Asr ọwọ́ àṣálẹ́ ni, nígbàtí oòrùn bá ti lẹ́ tá a fẹ́ kí wọn àlásàrì ni fìlọ́dé ìparí ni, òun ní àsìkò tá a ṣe ìtìlákù kẹlma Asr lélẹ́rí. Alọ́wọ́ túnbọ̀ wá kí a farabalẹ̀ kọ́lọ́hún sàlékún dáadáa ní kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run, atútọ̀rọ̀ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad, kí Ọlọ́run kó dákun, Ọlọ́run bá sàlékún kí Ànábì, la ilaha illallah. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a bá ń bọ̀ wá fúnra wa nípa Suratul Asr, wọn náà ni wípé a ní wal Asr ìtumọ̀ mẹ́ta ní bẹ fún. Alákọ̀ọ́kọ́ ni pé anahu dahar, lónà ní gbogbo ayé, gbogbo àsìkò tẹ́dà ó bá lò láyé, òun là ń pè ní wal Asr. Òun náà ní ìṣẹ̀mí ẹ̀dá lórílẹ̀ ayé. Bákan náà ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì wọ́n pè ní waqtul ashi, lọ́wọ́ àṣálẹ́, wọ́n tún pè bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta wọ́n pè ní solatul Asr, wọ́n pè ní ìrun alásàrì. Ẹ̀wárí yìí tí ó gbajúgbajà ń bẹ̀, ìta àríkà lọ́dọ̀ Ibn Kathir rahimahullah, anna al-asra huwa zamanu alladhi yaqa'u fihi harakatu bani Adam. Òun náà ní àsìkò kan tí ẹ̀dá lò láyé, àsìkò tí wọ́n lò, àsìkò tèmi lò, àsìkò tó ń lò, òun ní jẹ́ àsìrò tiẹ̀. Àsìrúkà àsìkò rẹ̀, àsìrùhù àsìkò rẹ̀, àsìkò tó lò láyé, òun náà ń pè ní àsìrò. Ọlọ́run ló ń fi àsìkò náà fi búra. Ẹ̀rí n tó ṣe lásìkò ní min khairin wa sharrin, torí pé àsìkò lèyàn ó rí lèyàn ó fi ṣe nǹkan. O lè wá ṣe kanu méjèèjì, yálà aburú ló ṣe ni, yálà rí ló ṣe ni, ó sá ṣe kanu méjèèjì náà là ń pè ní wal Asr. Ọlọ́run ló ń wá fi àsìkò ní fi búra, torí pé Ọlọ́run nìkan ló lè fi gbogbo ohun tó dá yányán fi búra. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní nígbà tí èèyàn bá ṣe tán láti búra, falyahlif billah, ǹjẹ́ kó fi Ọlọ́run fi búra. Ẹ má fi bàbá yín búra, ẹ sì má fi ìyá yín búra, ẹ má fi nǹkan mi fi búra, Ọlọ́run nìkan ni ẹ fi búra. Gbogbo ohun tó kù yányán Ọlọ́run ló dá. Ọlọ́run nìkan ló ní kápá, ló ní agbára láti fi gbogbo ohun tó kù tó dá ní fi búra.
Ó ní wà duha, yálẹ̀ ta nínì, wal layli iza saja, òru nínì, lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run búra pẹ̀lọpọ̀lọpọ̀ nǹkan inú Al-Qur'ani. Òun náà ló wá fi asiru, ló fi àsìkò ayé fi búra ní. Ó ní innal insana lafi khusr. Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jùlọ, tó bá ti búra báyìí, ẹ̀mọ̀ pé ọ̀rọ̀ kàbìtì kan ní bọ̀ lẹ́yìn rẹ̀, ọ̀rọ̀ tó pàtàkì ni, ọ̀rọ̀ tó tóbi ni, nítorí ká lè ṣe kíni, ká lè ka ọ̀rọ̀ ni, ká lè kakún dáadáa. Ó ní innal insana lafi khusr. Tawkidi ba'da tawkid, àwọn tawkidat tọ́lọ̀ ń kó wa ìkan ọ̀rọ̀ nípa lọ́dọ̀ àwọn elédè ó wà láàrin tá a wà yìí. Wal Asr alqasam tawkid, Ọlọ́run fi kan ọ̀rọ̀ nípa ni, wawul qasam. Bákan náà inna tawkid, gẹ́gẹ́ bí a ti kọ́ ìkankan nípa ni inna jẹ́. Innal insana lafi khusr, al insanu lafi khusr, ismiyatul jumla aidan huna tawkid. Ẹ̀rí pé jumla ismiya ni, èyí ni tawkid lè yún náà jẹ́. Ní innal insana lafi khusr, kó tó wá kan lamul muzahalaqa. Wa hadhihi lam taari yìí, ó jẹ́ láàmù kan tí máa ń jẹ́ láàmù tawkid, ìtumọ̀ kankan nípa ni. Ẹ̀rí pé inú jumla yìí, inú ọ̀rọ̀ tọ́lọ́run sọ yìí, ọ̀nà tí Ọlọ́run gbà fi kan ọ̀rọ̀ yìí nípa tó fi pè ní pàtàkì fún wa ó pọ̀ tí ì ṣe díẹ̀. Ó ní lafi khusr, wà khusr huna, Ọlọ́run gbé anákra. Ẹ̀rí gbogbo eléyìí ní ń tọ́ka fún wa yìí pé ọ̀rọ̀ tí Ọlọ́run fẹ́ bá wa sọ yìí ó tóbi jùlọ, pé òfò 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 oríṣiríṣi náà ló jẹ́ lóòótọ́ lọ́dọ̀ àwa èèyàn, àmọ́ èyí tó tóbi jù, òfò tí fi ń jòfò lọ, òun náà ni òfò alkiyama, òun náà ni àdánù alkiyama. Fi ní innal insana lafi khusr. Ọlọ́ni gbogbo àwa èèyàn táwà láyé yányán, al-insan, gbogbo èèyàn, èèbó ni o, èèyàn dúdú ni o, ọkùnrin ni ọ́ ni, obìnrin ni ọ́ ni, ọmọdé ni ọ́ ni, àgbàlagbà ni ọ́ ni, onímọ̀ ló jẹ́ àbó onímọ̀, olówó ni ọ́ àbó ló ṣì èèyàn, ẹni tó nípò ni ọ́ ni, ẹni tí ń pàṣẹ ni àbẹ́ni tí wọ́n ń pàṣẹ fún ló jẹ́. Gbogbo yóò wò ó jẹ́ nùràn èèyàn tó jẹ́ láyé yányán lafi khusr. Ọlọ́run ní gbogbo wa yányán inú àdánù la wà o, inú òfò là ń bẹ o, àti ìjèrè o. Má jẹ́ kówó rẹ tàn ọ́ jẹ, owó rẹ tó ní kò tí tọ́ka pé ó ti jèrè. Má jẹ́ kí ìmọ̀ rẹ tàn ọ́ jẹ, ìmọ̀ tó ní kò tí tọ́ka pé ó ti jèrè. Má jẹ́ kí ipò rẹ mọ́síbù, àyè tí wọ́n gbé ọ sí nì nínú àwùjọ nì, tó ń ṣe kàbàkàbà, tó ń rí àríyàn, tó lóhun náà ni òun náà ni, bí wọn ò bá róhun kankan ò lè ṣe. Al-Qur'an ni ò tí jèrè o, inú òfò ni wọn náà ti ń rìn. Gbogbo ohun tó kéèyàn jẹ́ láyé, Al-Qur'an ní inú òfò ni gbogbo wa ń bẹ o. Àwa tá a kéwú pàápàá, inú òfò làwa náà ń bẹ. Lóòótọ́ ni pé kéwú jẹ́ Al-Qur'ani, a sì fi ń bá àwọn ẹni Ọlọ́run sọ, a fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ni, a fi ń ṣe wáàsí ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ ni Ọlọ́run pa gbogbo apapọ̀ sínú ìjẹ́ èèyàn pé innal insana lafi khusr. Ọlọ́run ní gbogbo èèyàn tí ń bẹ láyé yányán, inú òfò ni wọ́n ń bẹ o. Ẹ̀rí nítorí bẹ́ẹ̀ èèyàn níbí yìí gbogbo alápapọ̀ ni, kò fìyàn kan lẹ̀. Ẹ̀rí wal khusr khusran, wọ́n ní khusr ni òfò, ni òfò méjì ni. Ó lè jẹ́ òfò tán yányán, ó lè jẹ́ ìdajì òfò. Máa ń pé àwọn ẹlòmíì lè máa wora wọn pé wọ́n ń gbádùn láyé, tálkìyàmọ̀ wọn ò sì ní dá, wọ́n lè máa pélé ní ìdajì òfò. Òfò tán yányán ni. Ẹni tí ò rí nǹkan ṣe láyé, tí ò rí nǹkan ṣe láyé tó pé ìbá yìí tí ó jẹ tí ó mu náà nìkan níbẹ̀ lọ́wọ́ rẹ̀, walakinnahu ya'budullaha wa lahu akhlaqun tayyiba, ń sin Ọlọ́run, ó sì níwà dáadáa, ó níwà rí, àmọ́ kò jẹ́ èèyàn kan, kò rí kankan jẹ láyé yìí. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, khasara tiẹ̀ khasara ayé nìkan ni, khasara dúnìyà aw khasira dúnìyà, eléyìí ni òun ṣe kí ni o, ó pòfò ayé nìkan. Walakin fil akhirah, lálkìyàmà yóò wá jèrè lálkìyàmà. Ẹ wà lẹ́lòmíì, àtàyé àtàlkìyàmà rẹ̀ gbogbo ẹ̀ ní ó máa jèrè fún. Yóò gbádùn ayé, yóò rẹ́sìn ṣe, yóò níwáre, yóò rówó lò, yóò rí ilé kọ́, gbogbo ohun tí ń bẹ tí yẹn fi ń gbádùn ayé náà ni ó rí. Bá tó wá kó lé ayé, yóò tún dé sínú gbádùn lálkìyàmà. Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣàṣìtẹ̀ kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. Oore tayé tàlkìyàmà, Ọlọ́run máa ṣàjogún rẹ̀ fẹ́ kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Inú súrà yìí, àwọn àmì, àwọn nǹkan ó pọ̀ lóríṣiríṣi tí fi ń tọ́ka wípé inú òfò làwọn yẹn ti ń rìn. Wa hadhihi majmu'atun min sifatil khasirin. A kà nípa àwọn àmì, Àwọn ìròyìn àwọn ẹni tó pòfò, àwọn ẹni tọ́lọ́hun sọ pé pòfò, àwọn àmì wọn á kànú ẹ̀. Tá a bá mọ̀ bóyá àwa náà lè jìnnà sí irú wa bẹ́ẹ̀, irú ìṣesí bẹ́ẹ̀. Min sifatil khasirina fi dunya wa yawmil qiyama, àwọn tí ó pòfò ayé, tí ó pòfò alkiyama. Minha man kadhaba bil akhirah, ẹni tó pe ọ̀run nírọ́, ẹni tó pe alkiyama tó pe nírọ́, tó gbà pé tá a bá ti kó ní ayé yìí kò tún sọ̀run, kò sí nǹkan tá à ń lọ ṣe lálkiyama, ọ̀tán náà nù ni. Qad khasira alladhina kadhabu biliqa'i llahi wa ma kanu muhtadin. Ọ̀rọ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú suratu Yunus aya 45 lọ́wọ́ ẹ̀rí. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n pe ọ̀run wọn ní irọ́ pé bàbá ti kú kò láyé ọ̀tán náà ni, kò sẹ́sàn kan tá a fẹ́ lọ́gbọ̀n wájú Ọlọ́run. Ọlọ́run ní kò já sọ fún pé ẹni òfò ni ọ́, ẹni àdánù ni ọ́, ó ní gbádùn ayé, ó ní gbádùn alkiyama. Yẹlẹ ni pé ẹ jágbà pé iṣẹ́ ń bẹ lọ́run, a fẹ́ lọ gbẹ̀san ohun tá a gbélé ayé ṣe lálkiyama. Ẹ jẹ́ àhùwárí ká lè gbẹ̀san rí. In ahsantum ahsantum la anfusikum wa in asatum falaha. Tẹ́ ẹ bá ṣe dáadáa, ìlà ilẹ̀ ṣe fún o, ẹ lọ gbẹ̀san rẹ̀ lálkiyama. Ẹ jẹ́ àlọ́mọ̀ bẹ́ẹ̀ pé ẹ̀san bẹ lálkiyama. Wa minhum man qalu ash-shayatin, minhum ma wallaw ash-shayatin. Àwọn ẹlòmíín bẹnu tó pé àwọn tí wọ́n tẹ̀lé ṣaitan, wọ́n tẹ̀lé èṣù. Qala subhanahu wa ta'ala wa man yattakhidhu ash-shaytan waliyan min dunillah faqad khasira khusranan mubina. Ọlọ́run ní gbogbo ẹni bá tẹ̀lé ìlànà ṣaitan, ìlànà èṣù, ẹni bá tẹ̀lé ọ̀nà èṣù ní gbogbo ìṣe rẹ̀ láyé yìí, ní pé ọ̀nà èṣù lòun tẹ̀lé, kò tẹ̀lé ọ̀nà tọ́lọ́hun. Ọlọ́run ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ faqad khasira, ó ti pòfo ayé àtàlkìyàmà, khusranan mubina, ní àdánù tó fojú hàn pọ́nbélé báyìí, kò sérè kan tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ fẹ́ jẹ. Wa minhum man yaqtuluna awladahum, àwọn tí ń pa àwọn ọmọ wọn, khashyatal faqr, lẹ́ni tí fi ń bẹ̀rù òṣì. Ẹ̀rí wọn ò tọ́jú ọmọ, wọn ò bójútó ọmọ, wọn ní ọmọ ò ṣe ti àwọn náà ò ṣe tàwọn náà. Ọlọ́run ní qad khasira alladhina qatalu awladahum safahan bighayri ilmin wa harramu ma razaqahumullahu iftira'an ala Allah qad dallu wa ma kanu muhtadin. Ọlọ́run ní irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ bákan náà, irú òfò làwọn náà ń bẹ. Alqatl qad la yakun bisikin, alqatl qad la yakun bidarb, alqatl qad yakunu bi man'i al-ilmi aw ta'limi awladihim. Ó lè já sí pé kéèyàn má kọ́mọ lẹ́kọ̀ọ́, ká má kọ́mọ níwà, òun ló lórí pé èèyàn ṣàbúrú fọ́mọ. Gbogbo irúfẹ́ ẹni bá ṣerú nǹkan bẹ́ẹ̀, irú àwọn eléyìí, inú òfò, wọ́n pàdánù ìkẹ́ Ọlọ́run láyé, wọ́n sì pàdánù ìkẹ́ Ọlọ́run ní alkiyama. Lára àwọn tó pòfo ayé àtàlkiyama, òun náà ni man ya'buduna Allaha ala harfin, àwọn tí wọ́n ń sin Ọlọ́run ní tíún lórí àràfin kan, ibadatan da'ifa. Wọ́n ti dá sí pé tọ́ àwọn eléyìí ìjọsìn wọn ọlẹ, ẹ̀mí wọn kò lágbára níbi ìjọsìn. Wa imana muhalhil, ìgbàgbọ́ wọn fúyẹ́ púpọ̀, ìgbàgbọ́ wọn mì ìmì lọ mì bọ̀ ni. Fayatrukuna ibadatahu subhanahu wa ta'ala inda adna fitnatin aw musibatin. Àwọn eléyìí ńgbà tí wọ́n bá rí fìtínà kékeré kan báyìí, wọ́n á sì fẹ̀ sí Ọlọ́run lẹ̀, wọn ò tún ní sí Ọlọ́run mọ́. Ẹlòmíì lẹ́nu ẹ̀ lọ́hùn, alóhùn sí Ọlọ́run títí òun òréré rẹ̀, a sì fi lọ́hùn lẹ̀ tí ò ní sí Ọlọ́run mọ́. Al-Qur'an bá wa sọ̀rọ̀, wa minan nasi man ya'budu Allaha ala harfin fa in asabahu khayrun itma'anna bihi wa in asabatuhu fitnatun inqalaba ala wajhihi khasira ad-dunya wal akhirah dhalika huwa al-khusran al-mubin. Ọ̀rọ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí bẹ́ẹ̀ ni pé bàbá sin Ọlọ́run, ẹ jẹ́ á sin Ọlọ́run, ká farabalẹ̀ sin Ọlọ́run dáadáa, ká dúró ti ìbádà, ká sin Ọlọ́run ní gírí, ká má fi gbà kan sin Ọlọ́run, ká fi gbà kan fi Ọlọ́run ọba ńlẹ̀. Gbogbo orúfẹ́ àwọn èèyàn tí ń ṣe bẹ́ẹ̀, àmì wípé ẹni òfò ayé ni wọ́n, ẹni òfò alkiyama ni wọ́n. Nínú àwọn tó jẹ́ ní òfò bákan náà, wa minhum man ittakhadha ghayra al-islam dina, ẹni tó ṣe kí ni o, ẹni tó gbá ẹ̀sìn míì mú, tó fi Islam lẹ̀ tí ó ṣe Islam, tí wàá lọ ṣẹ̀sìn míì. Gbogbo orú rẹ̀ ẹ̀sìn yóò wù kọ́ ọmọ ṣe láyé, tó bá ti yàtọ̀ sí ẹ̀sìn Islam yìí tọ́lọ́ ń gbé fúnra Ànábì wa Muhammad, a máa mọ̀ pé òun ti pàdánù ayé, ó sì pàdánù alkiyama. Ó pàdánù ayé, ó sì pàdánù alkiyama látara rẹ̀. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má fi wá sínú àwọn tí ó pàdánù ayé àti alkiyama. Nítorí bẹ́ẹ̀ jama, ẹ jẹ́ á gbìyànjú tálẹ̀ tó jèrè. Wọ́n ní la ahada rabihun illa man ittasafa bi sifati arba'in. Wọ́n ní kò sẹ́ni tó jèrè o, àyàfi ẹni tí a ròyìn rẹ̀ pẹ̀lú àwọn ròyìn mẹ́rin tí ń bọ̀ yìí, èyí tí Ọlọ́run gbé kalẹ̀ sínú suratul al-Asr tá à ń sọ̀rọ̀ rẹ̀.
Ẹni tó bá ní àwọn nǹkan mẹ́rin yìí tálùkùránì kà fún wa tí ń bọ̀ yìí, àwọn náà ni wọ́n jèrè ayé, wọ́n ó sì jèrè alkiyama. Àwọn nǹkan mẹ́rin ni ń bẹ nínú Suratul Asri tí a ń kà fúnra wa yìí. Bismillahir Rahmanir Rahim, wal asri innal insana lafi khusr illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqqi wa tawasaw bis sabr. Hadhihi hiya as-sifat al-arba'a allati waradat fi suratul Asri. Àwọn àròyìn mẹ́rin yìí ló wáyé ní Suratul Asr tí Ọlọ́run fi bá wa sọ̀rọ̀ yìí pé béèyàn bá fẹ́ jẹ́ni tí ó gbádùn, tí ó jèrè láyé, tí ó sì jèrè lálùkìyàmà, ó gbọ́dọ̀ ní àwọn àròyìn mẹ́rẹ̀ẹ̀rin yìí, ó gbọ́dọ̀ ní ní ara. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà fi wá sínú àwọn tí ó ní ìròyìn mẹ́rẹ̀ẹ̀rin náà. Ẹ̀rí nínú ìròyìn alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni pé kí ni o, illa alladhina amanu. Ọlọ́run ní gbogbo ayé ń bẹ nú òfò bá ti wílẹ̀ kan ní illa alladhina amanu, àyàfi tani? Àyàfi àwọn ẹni tí wọ́n nígbà ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run. Èyí ni ìròyìn àkọ́kọ́, ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run. Wa amilu salihat wa badal iman amalu salih, iṣẹ́ olóore tí wọ́n hùwà rí, wọ́n ṣe dáadáa. Ó di ìran ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀. Lẹ́yìn ìran ẹlẹ́ẹ̀kejì ni watawasaw bil haqq. Nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ fáwọn èèyàn, wọ́n fẹ́ ṣèkìlọ̀ fáwọn èèyàn, wọ́n fẹ́ bá àwọn èèyàn wí, wọ́n fẹ́ pèèyàn sákìyèsí, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ara wọn. Watawasaw bil haqq, yóò máa bẹ́ ẹ̀mí rẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú òdodo, ó máa sọ òótọ́ pẹ̀lú ẹ̀mí ara rẹ̀, ó ní máa purọ́ ẹ̀mí ara rẹ̀. Watawasaw bil haqq. Àwọn ẹni tó bá dojú kọ náà, ó ní sá fún ṣòro tí ń bẹ lọ́wọ́ wọn, ó ní sá fún aburú tí ń bẹ lọ́wọ́ wọn, ó lè bá wọn sòótọ́, ó bá wọn sòótọ́ ọ̀rọ̀. Watawasaw bil haqq, máa wo, ó bára rẹ̀ sọ̀rọ̀ sòótọ́ ọ̀rọ̀, ó tún bá àwọn ẹni tó dojú kọ, ó bá wọn sòótọ́ ọ̀rọ̀. Watawasaw bis sabr, ó máa fúnra rẹ̀ ní sùúrù, ó tún máa fún àwọn ẹni tó ń bá sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ fún wọn ní, ó máa fún wọn ní sùúrù, ó sì máa fi sùúrù fi bá wọn sọ̀rọ̀. Àwọn tó bá ní ìròyìn mẹ́rẹ̀ẹ̀rin yìí, ó ní àwọn eléyìí ni àwọn ni wọn ò pàdánù ayé náà, ni wọn ò sì ní pàdánù kìyàmà. Gbọ́mi lẹ́ẹ̀kan sí, al-imanu billah, ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run, àgbọ̀lọ́run gbọ́lẹ̀ yọ̀kan. Táwa náà sì mọ̀ pé al-iman láyé, wọ́n ní orígun mẹ́fà ní imani jẹ́. Kẹ́yìn nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, orígun mẹ́fà ló jẹ́. Al-imanu billah, kágbọ́ Ọlọ́run gbọ́ láṣo, èyí làkọ́kọ́ mbẹ̀, àgbọ́ Ọlọ́run gbọ́ ní lẹ́yọ̀ kan. Lẹ́yìn ìgbọ́ Ọlọ́run gbọ́ lẹ́yọ̀ kan ni ẹ̀rí al-imanu billahi wa malaikatihi, èyàn ó sì nígbàgbọ́ pé àwọn màláíkà ìmọ́lẹ̀ ni wọ́n jẹ́ tọ́lọ́run dá wọn, ìmọ́lẹ̀ ni wọ́n jẹ́ tọ́lọ́run dá wọn. Ẹ̀rí látara ìmánì tá a sọ nísìnyí lẹ́ẹ̀kan ni, a ní ìmánu bí arkani sita, orígun mẹ́fẹ̀ẹ̀fà tí ń bẹ fún ìgbàgbọ́. Wa tawhidullahi bi asma'ihi wa sifatihi, a sì gba orúkọ Ọlọ́run, a gbàgbọ́, a ṣe Ọlọ́run láṣo, a ṣe gbogbo àwọn ìròyìn rẹ̀, a gbà pé òun nìkan ló ní. Falawul asmaul husna, òun náà ló ní gbogbo orúkọ tó mọ́ ní. Wa sifatil ula, àti àwọn ìròyìn tó ga tó ga ní. Laysa kamislihi shay'un wa huwa as-sami'ul alim, kò sí ohun tá a fi lè wé Ọlọ́run. Ẹ̀rí, a ṣe Ọlọ́run láṣo níbi rùbíyà rẹ̀, níbi ìmáṣe kíni ìgbàpọ̀ Ọlọ́run ló dá wa, Ọlọ́run ní fún wa jẹ, ní fún wa mu. Bákan náà a sì ṣe Ọlọ́run láṣo níbi ìbáàdà nígbà tá a fẹ́ sin Ọlọ́run. A gbọ́dọ̀ wá nǹkan lọ́dọ̀ nǹkan mí yàtọ̀ sí Ọlọ́run, a gbọ́dọ̀ foríbalẹ̀ fún nǹkan mí yàtọ̀ sí Ọlọ́run. Gbogbo eléyìí ni níjà sí pé èèyàn nígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, al-iman bi malaikatihi, bi malaikatillah, a gbà pé àwọn màláíkà Ọlọ́run ló dá wọn. Tilkal ajsamu nuraniya, abala kan ni wọ́n táwọn náà ṣe kí ni, ìmọ́lẹ̀ làwọn màláíkà jẹ́, ìmọ́lẹ̀ ni wọ́n jẹ́, gbogbo ìmọ́lẹ̀ látara ìmọ́lẹ̀ Ọlọ́run ti dá wọn. Wa awwaluha wa azimuha, àwọn màláíkà yìí wọ́n tóbi ní dídá púpọ̀ jù, wọ́n tún ní ọ̀gá wọn ní olórí, a gbọ́dọ̀ gbàgbọ́ wọn náà ní màláíkà Jibril alayhi salam àti gbogbo màláíkà tó kù yányá, wọ́n sì pọ̀ bí nǹkan míì. Lápèjúwe ẹ̀wọ̀ Baitul Ma'mur tí ń jẹ́ ilé àwọn ilé Ọlọ́run tó gbé sánmà, tí ń ṣe dédé ilé Ọlọ́run tí ń bẹ lórílẹ̀ ayé tá a pè ní Kaaba. Wọ́n sọ fún mi pé bíi sab'una alif malakin, 70,000 malaika ní wọ́n máa ro kíká léyìí lójoojúmọ́. Àwọn tó bá wálé ní ọ̀tọ̀, wọn ò tún ní wá mọ́ títí ayé ò fi parẹ́ bí wọ́n ti pọ̀ tó lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní á máa sìn wọ́n, Ọlọ́run ní ká gbà pé òun Ọlọ́run lòún dá wọn, ó sì ní ìtorí tóun torí ẹ̀ fi dá wọn. A máa wá láàrin àwọn èèyàn tí wọ́n máa sin màláíkà, kì í ṣe ohun tó tọ́, Ọlọ́run ní ẹja sìn. Bákan náà, al-imanu bil kutub, A nígbàgbọ́ gbogbo tírà yányán tí Ọlọ́run fi ránṣẹ́ sí àdọ̀ àwọn òjíṣẹ́ rẹ̀, a gbọ́dọ̀ gbàgbọ́. Al-imanu bi jami'il anbiya, a sì nígbàgbọ́ lórí gbogbo àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run fi ránṣẹ́ sáyé, a gbọ́dọ̀ gbàgbọ́. Al-imanu bil yawmil akhir, a sì gbọ́dọ̀ nígbàgbọ́ yí pé ọjọ́ kẹyìn ń bẹ, yí pé ọjọ́ kan ń bọ̀ wá o, tá padà wá fi ẹsẹ̀ wa méjèèjì fi dúró síwájú Ọlọ́run, tí ń jẹ́ ọjọ́ àjíǹde ń bẹ. Ẹ̀rí lẹ́yìn wá gbà náà, a wà nígbàgbọ́ lórí alqadar, alqada wal-qadar, khairuhu wa sharruhu. A gbàgbọ́ lórí ohun tá ń pè ní kádàrá, khairuhu, oore kádàrá a gbàgbọ́, wa sharruhu, àti aburú tí ń bẹ ń bẹ a gbàgbọ́. Tá a bá rí oore ń bẹ, àpọ̀ Ọlọ́run ló ṣe. Tá a bá wá rá burú, ẹ mọ̀ pé èyí ń jẹ́ kádàrá, èyí tí ó bá wa sílé ayé náà ní gbogbo eléyìí ni jẹ́. Jásí pé nígbà náà ìgbàgbọ́ yẹn ó dúró dáadáa. Ló fi ní àwọn tó ṣe kí ni o, illa alladhina amanu, àfi tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ lẹ́yọ̀ kan ṣoṣo, tí wọ́n ò fi nǹkan mí fi kún Ọlọ́run wọn, wọn ò fi tọ́ràn fi kún, wọn ò fi ògún fi kún, wọn ò fi ọba àtàlá fi kún, wọ́n gba Ọlọ́run gbọ́ lọ́ba kan ṣoṣo tí wọ́n sì ń tẹ̀lé rẹ̀. Ó jẹ́ àkọ́kọ́ mbẹ́. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì, wal amalu salih. Al amalu salih hiya al ibada wa ta'a. Òun náà ni ìmọ̀ jọ́sìn fọlọ́run àti ìmọ̀ tẹ̀lé òfin Ọlọ́run. Ìmọ̀ jọ́sìn fún Ọlọ́run àti ìmọ̀ tẹ̀lé òfin Ọlọ́run. Ohun tí Ọlọ́run ní ká ṣe, òun náà ní ká ṣe. A gbọ́dọ̀ fi nǹkan míì fi kún Ọlọ́run. A gbọ́dọ̀ tẹ̀lé nǹkan míì yàtọ̀ sí ìtẹ̀lé ti tọlọ́run àti ìtẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Amalu salih, òun ni ká kú wàhárí, ká ṣe dáadáa. Alaqatuka ma'a rabbik, àsopọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run ọba rẹ jẹ́ kó mọ́ dáadáa, ṣe dáadáa ń bẹ̀. Alaqatuka ma'a nafsik, àṣepọ̀ rẹ pẹ̀lú wọn náà pàápàá ṣe dáadáa ń bẹ̀. Alaqatuka ma'al insan, ìbátan rẹ pẹ̀lú àwọn tẹ́ǹjọ lọ ayé, ṣe dáadáa, kò wá rẹ pẹ̀lú wọn, ìwà dáadáa ni kò hù pẹ̀lú wọn. Ẹ̀rí, ó di ìwà ẹlẹ́ẹ̀kejì. Ẹ wá rí ìwà ẹlẹ́ẹ̀kẹta, watawasaw bil haqq. Tawasaw bil haqq, òun náà ní pé nígbà tó fẹ́ báyàn sọ̀rọ̀, àbó fẹ́ ṣe kìlọ̀ fún yàn, ó fẹ́ pé yàn sákìyèsí, òtútù ni kò sọ fún, má purọ́ fún, má purọ́ fún. Al-amru bil ma'ruf wa nahyu anil munkar, máa kọ̀ fún wọn pé léyìí ọ̀dà, máa sọ fún wọn pé yìí lọ́dà. Ẹ wá wo ayé tòní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti sọ wọn èèyàn nù lénìí, wọn ò darí wọn síbi ire, bí tí ọ̀dà ni wọ́n darí wọn sí, wọ́n ń ṣì wọn lọ́nà. Àwa àfáà tòní, èyí tó pọ̀ láàrin wa, òótọ́ jìnnà sí wa. Ẹlòmíà máa sá nítorí kẹmọ́kẹmọ́ kan lóògùn, ẹlòmíà máa sá kórúkọ rẹ̀ bàbà bàjẹ́ tó fóun bá sòótọ́ fún wọn, wọn ò ní bàbàrà tó, wọn ò ní pọ́n òun lé mọ́, wọn ò ní pàtàkì tòun. Ó gbà wípé Ọlọ́run náà ni máa ń ṣe gbogbo nǹkan yányán. Ọlọ́run ló ń wà pẹ̀lú ẹni tí bá ń sòdodo, wà pẹ̀lú olóòótọ́ ló ń bẹ pẹ̀lú rẹ̀. Ẹ̀rí bó ti pẹ́ tó, bó ti lè kó pẹ́ tó, kó o tó jẹ́ èèyàn pàtàkì láwùjọ, lẹ́yìn ìgbà tó bá ń bẹ pẹ̀lú rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ó padà wá dé èèyàn pàtàkì. Al-Qur'an ní ká bá àwọn èèyàn sòótọ́, ká sọ òótọ́ fúnra wa. Káwa náà tá a bá ka tírà, tá a bá ké Al-Qur'an, tá a ṣe tìláwà, tá a ka hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ á sòdodo. Ìmọ̀ pàtàkì òótọ́ tá a rí ń bẹ̀ ni ẹ jẹ́ á gbé fẹ́mi ara wa. Tá a bá gbé fẹ́mi ara wa, a lè gbé e fún àwọn ẹlòmíì tó fẹ́ gbọ́ wa. Àmọ́ àwa fúnra ara wa náà, a ti gbé irọ́ tí ń bẹ níbi àyà tá a kà àti irọ́ tí ń bẹ níbi hadisi tá a ké nì, a ti gbé sínú ẹ̀mí ara wa. Kí la fẹ́ sọ fáwọn èèyàn nígboro? Kí la fẹ́ sọ fáwọn èèyàn nígboro? Ẹ jẹ́ á bára wa sòótọ́ ọ̀rọ̀. Nígbà tá a bá fẹ́ sòótọ́, a bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ìròyìn ẹlẹ́ẹ̀kẹta nìní. Ẹ wá rí ìròyìn ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, watawasaw bis-sabr. Òun ni pé kí ni o? Òun ni pé ká sọ̀rọ̀ fúnra wa pẹ̀lú sùúrù, ká ṣe ìkìlọ̀ fúnra wa pẹ̀lú sùúrù. Èyí ni wọ́n máa jẹ́ ìròyìn ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀. Nítorí pé ìfi agídí sọ̀rọ̀ fún yàn, àìmá ṣe sùúrù lọ́dọ̀ ọ̀rá rẹ̀ ná, àìmá ní sùúrù ọba nǹkan jẹ́ ni. Sùúrù yìí pọ̀ lápọ̀jù àfi tí ò bá tó. Ọlọ́run sì ròyìn wípé nínú gbogbo orú ìran èèyàn tí ń bẹ láyé, òun wà pẹ̀lú ìran kan nínú àwọn ìran èèyàn, òun náà ní ìran onísùúrù. Ọlọ́run ló ń bẹ pẹ̀lú wọn. Ó sì ní ká fún onísùúrù ayé, ká fún ní ròdùnú. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa ní Al-Qur'ani. Ó tún wá sọ fún wa pé ọ̀nà kẹ́ńbẹ́ ńlẹ̀ láti pé ọ̀nà yìí àwọn onísùúrù nìkan láyé yìí náà ni wọ́n lè gbàbẹ̀ wàlìjánà.
Sùúrù wa ní pabambarì, òun náà ní pàtàkì ohun téèyàn màlákà, ohun téèyàn ó ní láyé tí fi ń dájú gbogbo nǹkan lọ yányán, òun náà ní sùúrù. Bọ́lọ̀ ń bá búyàn ní sùúrù láyé, Olúwa rẹ̀ ti ṣoríire. Torí pé pẹ̀lú sùúrù la fi lora wa, pẹ̀lú sùúrù la fi lo Ọlọ́run tó ṣẹ̀dá wa, tó pa wá láṣẹ. Ọlọ́run ní á kírun, sùúrù la fi kírun. Ọlọ́run ní ká gbàwẹ̀, sùúrù la fi gbàwẹ̀. Ọlọ́run ní ká ṣe sàrà, sùúrù la fi ṣe sàrà. Ọlọ́run ní ká hùwà rere, sùúrù la fi hùwà rere. Gbogbo ohun tá a fẹ́ ṣe, àbùkátà sùúrù. Ista'inu ala qada'il hawaij bil kitman. Lóòótọ́ ni Ànábì Muhammad sallam ó nígbà tá a bá wá ìrànlọ́wọ́ káwa pẹ̀lú gbípamọ́, ká gbípamọ́. Awẹ́ kan lè yíhun jẹ́ lọ́tọ̀. Ẹ wá wo awẹ́ bí tọ́lọ́run bá sọ̀rọ̀. Ó ní Ọlọ́run ní ká wá ìrànlọ́wọ́ lórí ohun tá a bá ń wá bùkátà kan bíbíyà rẹ̀, ká wá àti bíyà rẹ̀. Ó ní bisolati wa sabr aw bisabri wa salat. Ista'inu bisabri wa salat. Ọlọ́run ní ká wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ òun Ọlọ́run pẹ̀lú sùúrù, bisabri wa salat, àti irun kíkí àti ìmọ̀ ṣàdúrà léyìí tó pọ̀. Ìdàn látara bẹ́ẹ̀, ìròyìn mẹ́rẹ̀ẹ̀rin yìí ẹni bá ní lára, òun náà ní iṣẹ́ ní àdánù, òun ò jẹ́ ní àdánù láyé, kò jẹ́ ní òfò lálùkìyàmà. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà ni ó máa jẹ́ ní ire, òun ni ó gbádùn ayé, ni ó sì gbádùn àlùkìyàmà. Nítorí bẹ́ẹ̀ jàmá, ẹ jẹ́ á gbìyànjú ká má bàa sínú ẹni òfò lálùkìyàmà, ká má bàa sínú ẹni àdánù lálùkìyàmà. Ẹ jẹ́ á gbìyànjú ká ṣe kíni o, ká ṣe gbogbo agbára, ká rí pé ìgbàgbọ́ wa ó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa, ká sì máa ṣiṣẹ́ rí, ká máa hùwà rí, ká máa wá sọ àsọ́lẹ̀ fúnra wa pẹ̀lú òdodo, ká sì máa ṣe ìkìlọ̀ fáwọn èèyàn pẹ̀lú òótọ́, ká má gbé nǹkan míì pamọ́, ká máa wá wí nǹkan míì nítorí bóyá wọn ò ní fún wa lówó. Àwa tá a jẹ́ oníwàásí, àbáwa náà tá a jẹ́ baálé ilé, àbáwa tá a jẹ́ síwájú, àbáwa tá a jọ mọ ẹ̀yìn fógà, ẹ dákun, ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀. Watawasaw bis-sabr, ká sì máa ní sùúrù ní gbogbo ìgbà ní fi ń dáa jù. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ á wo àwọn àǹfààní tá a rí inú súrà yìí, Suratul Asri yìí, bó ti kéré tó ní àyà rẹ̀. Ẹ dákun, ẹ wo àǹfààní tí ń bẹ ńbẹ̀. Wọ́n ní innal insan, wọ́n ní al-insan wa in rabiha tharwatan kathira wal mal al-wafir fahuwa fi khasaratin muhaqqaqa. Bẹ́ẹ̀ tilẹ̀ kéèyàn lówó tó láyé, bó tilẹ̀ kó lówó tó, kó lálàáfíà tó, kó kọ́lé tó, èyí ò tíjà sí pé ó jèrè o. Wọ́n nínú òfò ló ń bẹ. Àyàfi nígbà tó bá hùwà rẹ̀, tó ṣe dáadáa, tó sin lọ́hun, tó kó gbọ́ àwọn ìròyìn mẹ́rẹ̀ẹ̀rin tá a kà ní, tó kó o dání, ìgbà náà ló dẹni re láyé àti ní alkiyama. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọsá sí wa ní ẹni re ní ayé àti ní alkiyama. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá jẹ́ kan oṣù rẹ̀. Nítorí bẹ́ẹ̀, èyí ń jẹ́ àǹfààní alákọ̀ọ́kọ́ ni. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì, awí fúnra wa lẹ́ẹ̀kan ni wípé àwọn sàábé nígbà tí wọ́n bá fẹ́ fira wọn lẹ̀, inú àǹfààní tí ń bẹ nínú àwọn súrà yìí, bá fẹ́ fira wọn lẹ̀, wọ́n á máa ṣe kí ni o, wọ́n á máa gbìyànjú, wọ́n á máa ka súrà yìí, wọ́n á máa ka sí ojú ara wọn, wọ́n á máa ka súrà náà fúnra wọn. Ẹ̀rí àwọn sábẹ́ á máa ṣe bẹ́ẹ̀. Èyí tí a rí mú wá látọ̀dọ̀ Imam Shafi'i, wọ́n ní qala Shafi'i rahimahullah, law tadabbara nasu hadhihi sura lawasa'atuhum, wa fi riwayati anhu law lam yanzil ila nasi illa hiya lakafatuhum. Imam Shafi'i ó ní tí wọ́n ti pọ́ lọ́wọ́ ò tún sọ súrà míì kalẹ̀ yàtọ̀ sí Suratul Asri yìí nìkan ni, ó ló ti tó fún gbogbo èèyàn yányán, ó tó fún wa tá a bá mọ̀rún lórí ẹ̀, tá a bá tẹ̀lé ẹ̀, èyí ń nìkan ó ti tó fún wa. Ẹ̀rí ló fi ní innaha shamilati jami'a ulumil Qur'an al-Karim. Ó ní súrà yìí ó kó gbogbogbogbo ohun tí ń jẹ́ ìmọ̀nà al-Qur'ani, ó ló kó dání yányán tẹ́yìn bá lè mú tó tẹ̀lé rẹ̀. Ló fi ní ẹjẹ́ á gbìyànjú súrà yìí. Mo sọ fúnra wa lẹ́ẹ̀kan pé súrà kan ni tí a máa kà lákàtúnkà ní gbogbo ìgbà, tá a máa dúró lórí àràfin kọ̀ọ̀kan, lórí gbólóhùn kọ̀ọ̀kan tọ́lọ́hun ló ń bẹ̀, lórí júmùlà kọ̀ọ̀kan tọ́lọ́hun ló ń bẹ̀. Kí ló wà tọ́lọ́hun fi búra ń bí yìí káfílẹ̀ mọ̀ pàtàkì súrà nì, nítorí pé ibẹ̀ ni oríire wa ń bẹ, ibẹ̀ ni èrè ń bẹ, inú ẹ̀ náà ni àdánù sì ń bẹ nígbà téèyàn ò bá kà á, àbẹ́yẹn kà téèyàn ò farabalẹ̀ kó tàdábàrà, kó ronú sí i, kó wá ìtumọ̀ rẹ̀ jinlẹ̀ dáadáa. Ẹ̀rí tí ò bá lè kó ìròyìn mẹ́rẹ̀ẹ̀rin ní dání, tó mẹ́yọ̀kan tó fẹ́yọ̀kan lẹ̀ kó lọ, tó nígbàgbọ́ nìkan ó ti tó, bóun ò tiẹ̀ tó hùwà rí. Torí mélòó àwọn èèyàn tí wọ́n gbà pé wọ́n nígbàgbọ́, wọ́n ní ìmánì, àmọ́ ìwà rẹ̀ jìnnà sí wọn. Àárín wọn pẹ̀lú èèyàn ò dáa, wọ́n máa fojú kéré èèyàn, wọ́n máa yẹpẹrẹ àwọn èèyàn, wọ́n máa hùwà tí ò dáa fáwọn èèyàn. Ó lè jọ́gà, Kó o lówó, kó o nípò, kó o ní gbogbo ẹ̀, kó o má wá yẹpẹrẹ àwọn tẹ́ǹjọ́ ṣiṣẹ́. Lóríṣiríṣi àwọn ọ̀nà míì tá ń gbà ń kó yẹpẹrẹ bára wa. Wá dó lórí ìmánì nìkan. Wọ́n ní ìwà là ń bùkátà lọ́dọ̀ rẹ̀. Ìwà ni Ọlọ́run fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí bẹ́ẹ̀, Ọlọ́run lérí púpọ̀ nínú súrà tá a kà fúnra wa yìí. Ẹni bá ń wá ire, tí ń wá ọlà, tí ń wá àgbéga, lẹ́ni tí ń wá èrè ń jẹ tó tóbi láyé yìí àti ní àkíyàmà, ó ní kó o ní ìwà mẹ́ta, kó o ní nǹkan mẹ́ta lọ́wọ́. Awwalan, àkọ́kọ́ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, al-imanu billah, ká gba Ọlọ́run gbọ́ lẹ́yọ̀kan ṣoṣo. Bákan náà, amalu salih, ká máa ṣiṣẹ́ rere, ká ṣiṣẹ́ dáadáa tá a tó fúnra wa tán nísìn. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, àtàwáṣaw bis sabr aw àtàwáṣaw bil haqq, ká máa sòótọ́ pẹ̀lú ra wa. Wàtàwáṣaw bis sabr, ká sì máa fi sùúrù bára wa sọ̀rọ̀, ká má sọ díjà níbi wáàsí, ká má sọ díjà níbi ìbálòpọ̀ láàrin ọmọ iṣẹ́ àtọ̀gá, ká má sọ díjà ní gbogbo àyíká ìta bá wà, ká fi sùúrù fi láyé, ká fi sùúrù gbọ́rọ̀ kalẹ̀, ká fi sùúrù bára wa wí nígbà tó bá jẹ mọ́ bá wí, ká lè jèrè táyé àtúndà kìyàmà. Ọlọ́run yóò sì gbàdúrà kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tí ẹ farabalẹ̀ gbọ́ wa, Ọlọ́run ó ṣàlékún dáadáa yín, Ọlọ́run ó ṣàlékún dùnú yín, Ọlọ́run ó ṣàlékún rírì yín. Oore táyé tàl kìyàmà, Ọlọ́run yóò fi tó ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Iná ayé, iná nù sàárè nígbà wà kìyàmà, à ní bá wọn kàn bẹ̀. Ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkàn oṣù Ọlọ́run. Ìkẹ́ ayé tinú sàárè tàl kìyàmà, Ọlọ́run yóò jogún rẹ̀ fẹ́ kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.